Àìsí ń bẹ̀ láì dá sí i. Àgbà kí wà lọ́jà kórè ọmọ tuntun ọwọ́. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé níbikíbi tẹ́ ẹ ti láǹfààní láti máa wò mí, láti máa gbóhùn mi. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀. Mo kí wa pé a kú àtàárọ̀. Iṣẹ́ ìṣe wa ò ní dìbàjẹ́, ọ̀nà àtijẹ wa ò ní nira lágbára Ọlọ́run. Ìlú lè kókó, Ọlọ́run wá sọ ìlú dẹ̀rọ̀ o. Bó ti wò kí ìlú ó le tó, inú ilé wa ò ní le, ọ̀dẹ wa ò ní le. Ìrọ̀rùn náà ni Ọlọ́run ṣe àtijẹ àti mu wa. Well, pápápá ni kémi náà sáré dá sí i. Ẹ ti mọ nǹkan tí mo fẹ́ sọ because ẹ ti gbọ́ nípa nǹkan tí mo fẹ́ sọ, ẹ ti wo nǹkan tí mo fẹ́ sọ, but mo ń láti reflect lé lórí ọ̀rọ̀ nípa Portable tó lùyàn kan lápá ni mo ní kí n sọ díẹ̀ níbẹ̀. Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní bí bàtà bá ti ń ró wálé-wálé, bàtà òun ṣe tán tí yóò yá ni o. Now, Portable tó sọ èèyàn lílù díṣẹ́, mi ò mọ ibi tí a fẹ́ bá yàrá já. Ẹ̀mí tí ń gbénú ẹ̀ kò yé èèyàn, n tó rò pé òun ṣe kò yé èèyàn, ó forí gbálẹ̀ ni kò yé èèyàn, nǹkan ń dà lórí rú ni kò yé èèyàn, ìgbésí ayé ẹ̀ ò yóò gangan. Because bí wọ́n bá ń pèèyàn láyàn, èmi nígbàgbọ́ pé kì í ṣe ó kọ rere. Bí wọ́n bá wá ń pèèyàn ló ń fúnra ìrà yìí ṣe ló ń tọ̀ mọ́ ń pa fún ara rẹ̀ mọ̀. Now, eléyìí tó ṣẹlẹ̀ sẹ́yìn ní ti pásítọ̀ tó lù, ó ti lu oríṣiríṣi èèyàn, DJ Chicken, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, olùpásítọ̀ àdẹ̀ní tí ìwí tà ìwí yóò mọ̀ pé rẹ̀ ní superstar. Irú superstar wo wá nu? Because àwọn tó jẹ́ superstar, wọ́n mẹ̀lẹ́ ń bẹ̀, wọn ò kì í sọ̀rọ̀. Àwọn tá a lè pè ní superstar, àwọn náà ní Wizkid, Davido, Tiwa Savage, àwọn superstar nu. Nbo lẹ tí wàá gbọ́ pé Wizkid ń jà rí? Nbo ni Davido ti ń gbá ẹ̀ṣẹ́ rí? Nbo ni Tiwa Savage ti ń bá yẹn jà títí ń gé èèyàn jẹ? Kò yé mi. So Portable kọ́kọ́ ni olórin tí ó kọ́kọ́ popular, táwọn èèyàn kọ́kọ́ mọ̀, tí ó kọ́kọ́ rí ṣe. Mo rò pé Portable ní bàbá ni. Well, epo ẹ̀pà òṣùwọ̀n ó ti ṣàpèjúwe bọ́mọ inú ẹ̀ ó ṣe rí. Yorùbá ti ní bọ́mọ ọjọ́ ṣòkòtò yọjọ́ kíjìpá, ẹni ó bí ni là á jọ. Image àwọn òbí wa ni wá. Image bàbá tó bí Portable náà ni Portable, because to the best of my understanding, n ò ní bímọ kọ́ máa jà kiri, kó pe rẹ̀ ní star, kọ́ máa lùyàn káàkiri, kí n má lè pè é gbà nímọ̀ràn fún níyànjú. Meanwhile, ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ló jẹ́ pé ọmọ tó bá mówó wálé nìkan ni wọ́n yìn. Ayé ọmọ òun dá o, kọ̀ọ̀kan wọ́n. Ayé ọmọ òun bàjẹ́ o, kò gbó wọn. Ọmọ òun kelésù lọ́nà o, wọn ò fẹ́ mọ̀. Because bọ́ bá pẹ́ téèyàn ti ń tọpa odò, ó ń tọ̀ ń ó bolúwẹ̀rí pàdé ńjọ́ kan o. Tó bá pẹ́ téèyàn ti ń ṣe tó ti ń mú jẹ, ìka máa bùyàn lọ́wọ́ o, because ẹ̀rùn á máa yán jura wọn lọ. Gbogbo alamọ̀ wípé lórílẹ̀‐èdè Nàìjíríà, jojúmọ́ ni nǹkan wọ́n. Yéènì ló túmọ̀ sí wípé ọmọ jálè kúrò níye tó wà at any moment. Ejò àmọ́ wọ́ kúrò níbi tàná. Mo lè fo yìí, mo lè fo tọ̀ ńlọ lógè ní fi kó sínú ọtí. Fífọ́ àfòjù ńlọ́jẹ́ kákèrè ọ̀sẹ̀ ń tan. Ṣiṣẹ́ ìtàn aburè, ṣiṣẹ́ ìtàn àkèré ńlọ́fà tí ò fi lè jọba omi mọ́. Because gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n tí ń bẹ lódò ló kóra wọn jọ pé àwọn ìjọba odò, àwọn ìjọba àwọn nǹkan tí ń bẹ nsàlẹ̀ odò. Wọ́n wá wò wípé àkèré ọ̀rẹ́wà ń sì ń dán, ẹjá fàkèrè jọba.
Sísọ ni wọ́n sọ fákèrè pé ìwọ láàfin ọjọba odò. Ayọ̀ àyọ̀jù làkèrè ń yọ kiri ní ń fò ó bí atọ́sọ ọ̀rọ̀ sọ síbẹ̀ ń làkèrè bá sẹ́ńtàn gbàkèrè kan lẹ́sẹ̀ tán. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n bá forí korí pé bàbá tiẹ̀ wá fi ìyàn jọba, kò ní jábùrè, kò ní jẹ́ ẹni tó ti kán lẹ́sẹ̀ tó ti darọ ìdènà o. Táyọ̀ àyọ̀jọ̀ jẹ́ kákèrè ọjọba omi. Oríṣiríṣi àwọn èèyàn ń pàrọwà fún Portable. Agídí inú, eegun orí kànrán àyà ò gbà á láàyè. Kí ni tí ń dùn ún nínú gan kò yé mi. Kí ni tí ń yàpọ̀ ẹ̀ lórí tó fúnra rẹ̀ roko, fúnra rẹ̀ wáṣú, fúnra rẹ̀ bẹ́súná, fúnra rẹ̀ gúnyán tí wàá ń súfèé? Kí ni wàá ń yàpọ̀n lórí? Kí n Portable ṣe tẹ́nìkan ò ṣe rí? Kí ló ní téèyàn kan ò ní rí? Ògo òwò ló ní táwọn kan ò ti lógo sẹ́yìn, táwọn kan ò tún ní padà wàá lògo? Ṣé ká pè ní ká sọ wípé bóyá ìràwọ̀ fẹ́ wọlé, ògo fẹ́ sinmi, ló fi wá nǹkan tí ayé òfin máa gbé ọ̀rọ̀ ẹ̀pọ̀ yí ẹnu? Because kélé tó ṣẹlẹ̀ yóò ti record, yóò sọ pé ká máa record fídíò bí tó ti lu arákùnrin yẹn ò ṣeé lò lórí YouTube. Mi ò lè jẹ́ kí wọ́n torí ọ̀rọ̀ tí ò nídìí kan máa fún mi ní fine tí ò yẹ. Bó ṣe dàkúkú bọmọ ọlọ́mọ, yọpọ̀ ọmọ ọlọ́mọ fáwọn òbí ẹ̀. Ńgbà wọn wá béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀, kí ló ṣẹlẹ̀? Ẹjọ́ wèrè ní ń rò lẹ́nu ẹ. Lára àwọn mọ́níjà wọn tí máa ń rìpò ní ó ti gbowó sóò mẹ́ta mẹ́rin tó kówó sá lọ. Àwọn wo ló kówó sóò fún? Ńgbà tí wọ́n kówó sóò fún, ṣé wọ́n sọ fún wọ́? Ìgbà tán sọ fún wọ́, kí ni wọ́n ṣe kó tó di pé kówó sá lọ? Because ìgbà tí èèyàn bá gbowó sóò kan tí ò kú kalẹ̀, ṣé wọ́n attend show tán kówó rẹ̀ kalẹ̀? Ìkejì, ìkẹta, ó níbi mẹ́rin. Wọ́n bá kówó show mẹ́rin kalẹ̀ tí wọ́n attend, kí ni response àwọn èèyàn tó kówó fún? Ìbọn mẹ́ntán kówó fún, kí ló dé táwọn èèyàn react? Àbígbà tán kówó fún, tọ́náwó lọ, tọ́ gbówó sá lọ, ìwọ tó padà attend show yẹn? Because kò yé mi bẹ́ẹ̀ yẹn ọba parọ́ kó mọ ọ̀rọ̀ tó fẹ́ pa. Owó tó ń kó kalẹ̀ fún show, òye yé mi pé kò sí show tí Portable fẹ́ gba ₦500,000, millions ló ti bẹ̀rẹ̀. Now, ká wá sọ pé èèyàn gbéṣẹ́ fún mi nísìnyí, ó fún mi ₦5 million, àbó fẹ́ gbéṣẹ́ fún mi, ẹnìkan wá sọ pé òun ní mọ́níjà mi, ó wá gba ₦5 million, kò wá kó jíṣẹ́. Sẹ́ni tó níṣẹ́ expect pé màá wá ṣiṣẹ́ òun? Number one, tó bá jẹ́ pé mo fi hàn wọ́n gẹ́gẹ́ bí mọ́níjà mi, tí mi dẹ̀ pé wọ́n padà pé kì í ṣe mọ́níjà mi mọ́, kò sí lọ́dọ̀ mi, kán má ba dòwò pọ̀, kán má ba dùnádùrà, wọ́n jàre. Ṣùgbọ́n tí mi sọ fún ẹ pé òun ní mọ́níjà mi, tí wọ́n dédé kówó fẹ́ nìkan, ẹnìyẹn náà ni ó wàá ṣeré fún wọn ò ní wàá iṣẹ́ wọn o. Ntọ́ bá mú mi tí mo fi lọ ṣiṣẹ́ ọ̀hún, mo ti kọ́fà rẹ̀ nìyẹn. Kí ló dé tí wàá rí àtì fún? Àwọn ọlọ́pàá ń bẹ́ńlẹ̀, legal step wà téèyàn lè take. Kọ́mọ ọmọ bá dáràn níṣẹ́ lóko. Ẹni tó máa jẹ́ mọ́níjà mi, mo gbọ́dọ̀ mọ lémọ̀ náà, mo gbọ́dọ̀ mọ orúkọ ẹ̀. Má dẹ̀ lọ fẹjọ́ ẹ̀sùn lọ́dọ̀ àwọn ọlọ́pàá, á dẹ̀ kóra wa lọ kóòtù, á dẹ̀ yanjú ẹ̀ ń bẹ̀. Bí kàbá rojọ́ ìkàkọ́ ni ó da rírò láàrújọ́ lọ́hùn-ún, adájọ́ lélẹ́yìn wà lọ́wọ́ ẹ̀. So I don't just understand bí èèyàn kan máa ṣe máa ní lọ́kàn pé torí pé òun ti kó ẹ̀ṣẹ́, torí pé òun ti jábẹ̀ṣẹ́ kù bí òjò, kó nǹkan máa lu anybody káàkiri. Does that make any sense? Irú gbèsè ayé wo nìyẹn? Ẹni tó ń nà ọmọ òbí kan ló náà. Bẹ́ẹ̀ yẹn bá jẹ̀yàn lówó, kò túmọ̀ sí lílù. Owó tó jẹ mí ń kọ́ o, wọ́n san o, bàbá yìí ni wọ́n san o, ọ̀nà tí ń fi san lélẹ́yìí o, kò tán. Bí ó bá dẹ̀ tẹ́ ọlọ́run, lọ bá àwọn tó jẹ́ dàgbà jù yín lọ, ẹ fi lọ̀ wọ́n kán bá ń dá sí i, tàbí ká ẹ fọ̀rọ̀ lọ́jọ́bá. Ìjọba mọ̀ bá ṣe ń ṣẹ́tù gbogbo ọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá dọ́dọ̀ àwọn ọlọ́pàá, wọ́n bá yanjú ẹ̀. Kí ló dé tí wọn náà gbowó sóòótọ́ fún ṣẹ́ lọ kóòtù, ṣẹ́ yanjú ẹ̀ ń bí bó ló fẹ́ sanwó ẹ̀ fún, ǹjọ́ òun lọ́ san? Àwọn ọlọ́pàá ó ṣe léyìn, iṣẹ́ tá a gbé fún wọn nìyẹn. So now, ńgbà tó wá Kí ọmọ ọlọ́mọ mọ́lẹ̀ tó ń kí bẹ́ńdẹ́ bọ̀ ń kùn. Wọ́n lọ́mọ ọ̀rẹ́ ẹ̀ ni ọgbà ń kò rí bẹ́jẹ̀. Bó bá jẹ́ ọmọ ọ̀tá rẹ̀ ń kọ́, òní mọ́nẹ́jẹ ni ó ti ń tẹ̀lé ọ, ọ̀ra fóònù fún, ó fún lówó, ọ̀ra sọ fún, ọ̀ra bàtà fún, ọ̀ra gbá fún, ọ̀ra wo fún. Wọ́n ti ń jẹun lábẹ́ rẹ̀ gan, ìṣòro ń bẹ lára wọn. Kọ́lọ́ ọmọ fóúnjẹ wá síbi tó há, because ẹni tó ra gàrí fún ọ padà sọ pé wọn náà lọ ra gàrí fún. Lóòótọ́ la sọ wípé irú èèyàn bíi Portable náà dáa, kò ní dìyàn nù, ìgbàdógójì èrò wájà ilé tí wàá ń pọ̀ jù. Yà ó láìkí aṣọ tán, a máa sọ tinú ẹ̀, kò ní fọ̀rọ̀ kan pamọ́, eléyìí tí wàá pọ̀ jù. Ẹ mo fún lásọ, mo fún kinní kan. Ìwọ ọ̀sọ́gbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ táwọn èèyàn fún ọ lówó káàkiri, ó ní iye Davido fún ọ, ó ní iye gbogbo wọn fún ọ, ó ní iye Ọlámídé fún ọ. Bọ́lámídé ọ̀bá ràn ràwọ̀ rẹ lọ́wọ́, ọ possible kọ́ mọ́ tí ì débi tó ń lọ. Ǹdẹ̀ wá bílẹ̀ pé torí pé o ti débi tó ń lọ, tó bá fọkàn sí pé wọ́n ti débi tó ń lọ, kó wá fọkàn sí pé lómi ò ní gòkè mọ́, kò make sense rárá rárá, kò fi ọ́ hàn gẹ́gẹ́ bí ẹni tó wà responsible. Àwa wíta ìwé ń jò ní oní wọ́n gba ìyàwó lọ́wọ́ ẹ̀. Àwọn obìnrin tí wọ́n fẹ́ ọ náà gan-an, well, irú ròǹbòrùn ní ká pè wọ́n. Kò sẹ́ni tóbìnrin òkúkú lè fẹ́. Bí wọ́n bá ti rówó, bí wọ́n bá ti rówó tán rórúkọ, kò sẹ́ni tí wọn ò lè tẹ̀lé. Ó wà responsible o, kò wà responsible o, ọgbọ́n o, kò gbọ́n o, ó ní làákàyè o, kò ní o, ó kú lọ́pọlọ o, ọpọlọ ẹ̀ jí pépé ni o. Anybody ni wọ́n ń bá lọ. Ẹni orí ọba lọ làwọn obìnrin, ibi owó bá wà dẹ̀ ni wọ́n ń sàbá sí. So n ló fi ń yà yẹn lẹ́nu. Now, mi ò fẹ́ pẹ́ púpọ̀ lórí ẹ̀ rárá rárá. Ẹ jẹ́ fàwọn fídíò yẹn hàn one after the other. Ọmọ tí wọ́n nà, wọ́n ti gbé lọ sí hospital. According to Very Dark Man, ó lóun pe nọ́mbà ẹ̀, òun dẹ̀ wá lọ. Ẹ jẹ́ àkọ́kọ́ wo situation ọmọ yẹn. Possible kẹ́ ẹ ti rí, but èmi náà establish ẹ̀ torí òní kọ́, torí ọ̀la ni. Ẹ jẹ́ á wo condition ọmọ yẹn. Ńgbà tó wá dá géńdé kalẹ̀ wókòwòkó báyìí, tí gbogbo tójú ti mú di ọ̀bẹ́rẹ́kẹ́tẹ́, tẹ́ ẹ lù bí ẹ ń lu sóòfì, tẹ́ ẹ lu ẹni ẹlẹ́ni bí ẹ ń lu bàrà, so inú ẹ̀ wà máa dùn, ọ máa fọ́kà. Now, Very Dark Man sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Sister Kẹ́mi Olúnlọ́yọ̀ sọ̀rọ̀. Ọ̀rọ̀ táwọn méjèèjì sọ, point ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Sister Kẹ́mi ní tí tó o bá ní show l'Amẹ́ríkà, t'Amẹ́ríkà bá ń rí gbogbo àwọn nǹkan yẹn, ó possible kán má jẹ́ kó o wọlé wọn mọ́. Ọ̀wá ní pẹ́pẹ́sẹ́ o, ṣé wọ́n rán Very Dark Man sí ẹni? Ok, ẹ tẹ́ ẹ jẹ́ ṣàfihàn fídíò kan bí tẹ́nìkan ti lọ sọ́dọ̀ ẹ̀, bóyá ẹni yẹn fẹ́ interview ẹni. Very Dark Man lọ́rán wá, Very Dark Man lọ́mú rán wá, ó wá rip mi ni, ó fẹ́ set up ní sẹ́tà ni. Kí náà fẹ́ set up fún? Ẹ jẹ́ sáré wo fídíò yẹn jọ.
Wọ́n jẹ́ Very Dark Man lọ́rọ̀ ẹ wá. Ó fẹ́ set me up ni. Ìwọ ọ̀tá ni mo ti mú ẹ. Ọlọ́pàá máa mú ẹ bí. Tó bá jẹ́ Very Dark Man lọ́rọ̀ ẹ. Tó kò tẹ̀lé ẹ̀ nà. Ẹ̀mí. Ọ̀gbẹ́ni láti wà dàrú. Ó nà ọ̀rẹ́ ta ni. Ó ṣe pẹ́ẹ́lí Very Dark Man máa mú ẹ. Ìyá ọ̀fẹ́ set me up. Ó kọ́ bẹ́ẹ̀ mi. Ẹ wò. Ó yẹ ká pọlọpàá. Ẹ bá fẹ́ kí ṣe ó kọ. Ẹ pọlọpàá.
Ẹ kọ́ ọlọ́pàá kó wá mú.
Èmi ni o, ó lè ṣe kọ́kọ́.
Oya na, oya na. Nínú àdúgbò ní Ṣàngó.
Nínú Ṣàngó bí ẹ ó Ó kéré ọ̀sẹ̀.
Ẹ̀yin ọmọ orí ẹ máa bọ̀. Ẹ máa bọ̀ ládùúgbò. Ọ̀gbẹ́ni olóko ni mo wà, olóko. Olóko, inú olóko ni mo wà. Ẹ̀yin ọmọ orí ẹ máa bọ̀. Ẹ̀yin ọmọ orí ẹ máa bọ̀, inú olóko ni. Ọkùnrin tó fẹ́ gbà ọlọ́pàá máa mú ẹ.
Ó yẹ kí ká máa lọ, máa fọ́.
Ọ̀gbẹ́ni superstar kò rí pakasa lèmi rí pakasa. Kò síbi síbi ó yá ká lọ.
Ṣe mistake.
Kò síbi tó ọlọ́pàá máa mú ẹ.
Ṣé ká máa lọ Ọbásanjọ́?
Kò síbi tó lè lọ máa wọ̀.
Ṣé ká máa lọ police station Ọbásanjọ́?
Ó yá.
Òun fẹnu fọbọ́.
Ok. Ẹnà pa.
Èmi.
Ọbẹ̀ jẹ́ off camera. Màá off camera yìí sí. Ẹ̀yin mọ́pò.
Ṣé ń gbọ́ òpònú ọmọ ẹ̀ ń gbọ́rọ̀ lẹ́nu akédèdèrìn ẹ̀ ná pa bí òpònú ara ẹ̀ ṣe implicate ara ẹ̀ nìyẹn kàn jẹ́ kó ń pa kámẹ́rà ní ìsìn. Tá a bá fẹ́ pick ẹ̀ up, a máa ní láti gbà tán ti pa kámẹ́rà ni wọ́n ti ṣèjàmbá fún ẹni ẹlẹ́ni, pé bóyá wọ́n ti nà òun náà. Wẹ́ẹ́ òbí ṣe ń pariwo, "Ẹ̀yin ọmọ orú, ẹ̀ máa bọ̀ inú olóko mọ́ wà, ẹ máa bọ̀ nínú olóko." Èèyàn mélòó lọ fẹ́ pè èèyàn lé lórí? Ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ yẹn gan lé 10. Àwọn ọmọ oró wa ni wọ́n ń bọ̀. Kí ni wọ́n sì fẹ́ yìnyín kan? Ṣé kí wọ́n pín kélekèle ni àbí wo? Bọ́ bá tún lè jà, kí ló dé tó fèsì ẹ̀rù tọ̀ náà kẹ́ ẹ tún jọ lura yín? Ọ̀sán-níjà ẹ̀ dá ọ lójú. So gẹ́gẹ́ mo sọ pé wọn ò fẹ́ pẹ́ wá ní Very Dark Man fẹ́ set ẹ up, ó fẹ́ mú ọ wálẹ̀ because ìyẹn ní ìwọ náà gbọ́dọ̀ dẹ́wọ̀n dandan pẹ̀lú àwọn ìwà tó ń ṣe, àwọn ìwà tó ń wù, bó ṣe ń assault àwọn ẹni ẹlẹ́ni, bó ṣe ń fìyà jẹ àwọn ẹni ẹlẹ́ni, bó ṣe nígbàgbọ́ pé kò sẹ́ni tó tó ọ mú. So wípé òun ó sìn ọ́ dé bèbè bẹ̀. Naturally, case ọ̀tọ̀ọ̀tọ̀ ni, but if care is not taken, kò sí ní tí ò lè gbẹ̀yàn dẹ́wọ̀n o. Tíjọ́ ní ètò lu pásítọ̀ a ní orí bẹ̀bẹ̀ ọdẹ lọ́nù ṣọ́ọ̀ṣì lóòótọ́ ṣe lọ́ọ́ ń wẹkún mu bí ọmọdé tá a rò pé o ti repent, pé o ti gba Jésù, àṣọ ti sọ Jésù padà sílẹ̀ lẹ́nu ọ̀nà ṣọ́ọ̀ṣì, o tún ti gbé ìwọ ọmọ gànfẹ́ ẹ. Ẹ̀ńtọ́ wá lù ní ìsìn sóòtún lọ bẹ̀ lọ́sípítù ni, ó tún máa sunkún, ó tún pọ̀ mọ̀ọ́mọ̀, ó tún gbó ṣèèṣì ni, because kò yé mi. So like I said, Very Dark Man sọ wípé bóun bá fẹ́ set ẹ up, tó fẹ́ bring it down, kò mọ nǹkan tó ń lè ṣe. Irú àwọn fídíò báyìí, ibi tó ti lu àwọn èèyàn, tó ti lu pásọ̀, tó ti lu DJ Chicken, wọ́n kàn copy ẹ ní, wọ́n kàn sáàfù wọn l'embassy Canada ni. Òun mọ̀ pé oníṣòwò ń bẹ̀, àwọn tó jẹ́ citizen ní Canada bíi márùn péré, wọ́n kàn send copy sí wọn ni, kàn mú lọ sí embassy, kàn fi competition against ẹ. Canada ò ní jẹ́ kó wọlé. Àwọn ìlú òfin lamẹ́ríkà ní Canada ní London náà ó. Ṣé wọ́n gangan mọ implication nǹkan tó ń ṣe ni? Ìgbésẹ̀ kékeré lè ruin career ẹ, ó lè ba career ẹ jẹ́ látòkè délẹ̀. So kí ni fàárí òfo, kí ni ń jọ lọ́wọ́ tó fi jólẹ̀ ní ló gbé tó ń gbẹ tàrà wo lọ dá tẹ́nìkan ò dárí? Kí ni tó ti ṣe tẹ́nìkan ò tí ì ṣe rí, tọ́pọ̀lọpọ̀ èèyàn tó ní padà wá ṣe tó jù bẹ́ẹ̀ lọ? So now, Very Dark Man sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn sọ̀rọ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ Portable, wọn ò gbẹnu ẹ̀fà lágbàfọ̀, òun náà ò ní ṣàìsọ tiẹ̀. Portable sọ̀rọ̀, ẹ gbọ́ nǹkan tí Portable sọ. God bless you.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kìtìntẹ́ àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó mú àwọn èèyàn yàn wá láàyò láti port, Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní ìrajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ ato àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lórí iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀ sì máa fàṣẹ sí ní wàrà ṣe é sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n ni ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrán ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbọ̀gbẹ̀ kan ọ̀gbọ̀gbẹ̀ kan gbogbo wọn borí ìrókò wọn pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làwọn ẹlẹ́nu iṣẹ́ kò fẹ́ máa rí tajé ṣe kó sọ̀rọ̀ kó bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, òtún rí jẹ̀rí mu tẹ́lẹ̀ ṣàdédé ní gbogbo nǹkan lọ́dún rẹ̀ bì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dẹ̀sẹ̀mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ̀ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí gbogbo ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀-èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nínú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ́rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a máa ṣe video call pẹ̀lú yín tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa dùn lójú ẹsẹ̀. Privacy yìí jẹ́ wálé gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ. Elédùà ló fi ṣẹ́ rán wọn. Bóyá tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854347. Èyí tí ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bola Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípínlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan lóhùn, aláṣẹ OEA Herbs and Scrub Spices ló wípé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwem. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì àpapọ̀ rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́.
Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yá ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀, ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì, apá kan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápá kan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì, ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀, ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
I hear say you dey cripple ye, you dey cripple yo. Ah. Má lọ cripple yo, má lọ cripple yo, go cripple yo. Àárẹ̀ yóò gbọ́ ọ̀gá táwọn ànábì lélẹ̀ ọ̀gbẹ́ni. Wá, èmi ò máa ń pa all those online problem yàtọ̀ sí real life problem o. Online madness ó dẹ̀ yàtọ̀ sí real life madness. I go bend you, I go mend you, come. I go cripple you, you go cripple yo, you go cripple. Ah, one man battalion, I dey like 100 human being. Tí bá to if one human being, I mean one person, but I dey like 100 human being. Oh, bí ẹ ti bá mú ẹ dání, if I hold you, no worry. All the ige wey you carry, you dey use Abuja threaten me. Me na go and ask of me in Maraba Nyanya, who say ask of Lagos boy lọ Babangida market. Na we be Babangida boys. Ẹ wá, èmi fẹ́ gbé yín débẹ̀ ni o. Uncle Tunde Ednut, Tunde Ednut know say na you cause am, na you go dey post Very the Dark Man. Now all the rich people wey dey give us money, you don call them out, you don spoil their business. Now even Very Dark Man fight you wey you help am. Tunde Ednut, ẹ̀gbọ́n ẹ pé bàbá yẹn ó ń fẹ́ ó máa gbé ń gbé gẹ̀ẹ́sì à ẹ wá o, ike máa ya ògo insurance go tiẹ̀ o. Mo gbé yín débẹ̀ ni o. Tó bá fèmí àti ẹ̀ lẹ̀ tá bá jà, ọmọ ìyá mi ó máa wó o. Babaláwo lèmi o, ọmọ ìyá mi ṣé ṣàṣògo ṣá wọ́n fèmí àti ṣàṣògo ṣálẹ̀ àjà ó jẹ́ gbẹgbẹgbẹgbẹ, no be film trick o. Ẹ wá come, mi na yagogo ní boy, mo yàwé normal normal. Online madness ó yàtọ̀ sí real life madness, real life problem ó yàtọ̀ sí online problem. Mo gbé yín débẹ̀ ni o.
I catch reaper, mo mú rí. Àyìn bá ń sinmi onígbẹ́yìn débẹ̀ ni o, gbọ́gbọ́ náà ó gbọ́gbọ́, sọ́sọ́ náà ó sọ́sọ́. Àwa ti lọ àti bọ̀ wá ìfìjàmà gbáko má worry, wàká jẹ́jẹ́ mẹ́rin ló go jàmà gbáko. Ẹ̀yin fans mi, ó yẹ ká ẹ mọ ọmọ yẹn, ọmọ tí mo lù yẹn, ó ti wà pẹ̀lú mi ti pẹ́. Àjọjà one on one ni o, man to man fighting, one on one fighting, man to man ni. Ọmọ ìyá mi, èèyàn tó ti gba bí owó show mẹ́rin márùn tó ti sá lọ láti bí 6 months tí mi rí. Ó wà ní àwọn former manager mi set wọn tó ń gbowó tó ń jápa. Ọmọ yẹn ó ń gbowó show mi, ó ń gba gbogbo ẹ̀. Are you my manager? You call yourself promoter? No man, bàbá jẹjẹ, mo ra fóònù fún ẹ ní mo fi build ẹ, mo ra fóònù fún ẹ, mo fún wọn lówó jẹ aṣọ fún ọ, ṣe gbogbo ẹ, sọwọ́ lọ́lọ́sọ yìí burúkú, èwo ló yí burúkú wá padà. Mo dẹ̀ lé lára mi. Ẹni sọ tí mo bá lọ, òun ló lọ tẹ́lẹ̀, àní níṣẹ́ àyẹn òun ló lọ sọ.
Ń sọ́sọ́ náà ń sọ́sọ́, ń gbọ́gbọ́ náà ń gbọ́gbọ́ o. Ó ti sọ fẹ́yìn fans ẹ o pé kẹ́ ẹ gbọ́lẹ̀ o. Ọjọ́ tí ọwọ́ rẹ̀ bá ba Very Dark Man, hey, Very Dark Man, I dey tell you o, if Portable hold you, e go break you o. Portable na boxer o, no try am o. No be muscle dem dey take dey do am o, no be six pack o. Portable fit no get six pack o, e get seven boxer o. Na here I dey tell you, if you no hear, if you no know o, make you dey hear o, make I dey yarn you o. Portable no be small meat o. Eh? If e catch you and e be like say I like you, I no wan make Portable destroy you. Portable na baba o, and you be pikin. Portable, I dey laugh. You say you go beat Very Dark Man, dey play, my fan. So you think say Very Dark Man na somebody like me? If you no fear am, you no fear im look, you dey see dark man like that, you say you wan beat am. Beat who? Abeg, Very Dark Man, no vex jare. Na small pikin dey worry Portable. Na mouth e get o. Na because he beat the DJ Chicken that the other time. DJ Chicken na boxer? That one fit fight? Wetin different from me and DJ Chicken? Abeg, no vex jare, no vex, no vex, no vex, baba. Well, àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò, eré là ń fọmọ ayò ṣe o. Portable, mọ́ kọjá yé o, mọ́ gbé sára rẹ̀ kọjá mọ́sálásí o, mọ́ gbé ìpèsè rẹ̀ kọjá ṣọ́ọ̀ṣì o, mọ́ gbẹ́bọ rẹ̀ kọjá oríta o. Bí Very Dark Man bá ń bọ̀, tètè yàgò ní o, bíi caterpillar ní o. O lè gbọ́wọ́ ẹ̀sẹ̀ lóòótọ́, body kan náà fi ń ṣe o, ṣùgbọ́n body náà wà lára ẹ o, ara àjàlẹ̀ yín wà o. Well, gbogbo ẹ̀yin tẹ́ bá súnmọ́ Portable, tó bá jẹ́ pé ó ní màmá, tó ní bàbá, tó lábúrò bàbá, tó lẹ́gbọ̀n bàbá, tó sì ń gbọ́ràn sí wọn lẹ́nu, ẹ pé sí bàbá, ẹ pé sí kọ̀kọ̀, ẹ bá sọ̀rọ̀ wípé ẹni tó ru omi tàbí ru epo nìkan kọ́ ni wọ́n sọ fún pé díẹ̀díẹ̀. Ẹ bá ń ṣàlàyé fún pé ọmọ tí ó bá wọn sìn yẹ́ ẹ̀ kì í bá wọn léjò pa. Ẹ sọ fún pé mo ní ẹ̀sọ̀ pẹ̀lẹ́ tó lọ́wọ́. Lóòótọ́ ò kì í tètè yí oníbúrẹ́dì o, àfìgbà tó bá di mẹ́ta ò níní. Bí ọ̀bá tí kàn dé nù yọ̀, ó ṣeé ṣe kọ́ mọ̀ sí wọ́. Portable rò pé òun ló ní gbogbo ọjọ́ gbogbo ni tàbí òun ló ní gbogbo ayé. No, you only have today, another person get tomorrow. No be you get life o, you only have moment. God decide every time. So tó bá yá, tó bá wù ú kó change, bó bá wù ú kó máa lu yàn káàkiri. Ntí kìlọ̀ fún yóò tí kìlọ̀ fún ni yóò kìlọ̀ fún ọyẹ́ ni yóò kìlọ̀ fún tó fún tòbí ebi ní òṣòro fọ́lẹ̀. Tó bá ti pàdánù àwọn àǹfààní kan, yóò pè rẹ̀ sákìyèsí. Well, àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Àjàó àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ kó tó di pé wọ́n máa lọ. Àìmọ̀bi tó retí wá náà ni ó tún jẹ́ kí n sọ̀rọ̀ nípa FM radio project mi.
Lóòótọ́ ni mo sọ pé tó bá di December 31st ló máa jọ́jọ́ tí ó gbẹ̀yìn tí màá sọ̀rọ̀ nípa rẹ̀. Bẹ́ẹ̀ ló ṣe rí lóòótọ́, bẹ́ẹ̀ gangan, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe rí. Ṣùgbọ́n mo nígbàgbọ́ wípé àwọn èèyàn kọ̀ọ̀kan máa ń bẹ tọ́lọ́run rán sí yàn bó bá wà láàrin wọn. Mo nílò owó tó pọ̀ díẹ̀ láti ní FM radio, apá sì kún mi. Bẹ́ẹ̀ni, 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 a máa a ní building tiwa lọ́tọ̀ compulsorily. Kí wọ́n tó approve radio station, you must have your own building. Èèyàn lè rent ẹ o, ṣùgbọ́n èmi ò nígbàgbọ́ nínú kéèyàn rent ilé fún radio station, because ibi tá a rí mast mọ́ ni. Ńgbà tá a bá rent ilé nísìnyí, tá a rí mast ibẹ̀ pẹ̀lú owó rọ̀gùnrọ̀gùn tó nílé fún wa níwèé lọ́dún tí ń bọ̀ pé a kò níbẹ̀, sáàmọ̀ tú mast kiri ni. Bọ́ fẹ́ tú owó, bọ́ fẹ́ dé owó, bọ́ kán owó, bọ́ bàjẹ́ owó. So gbogbo àwọn nǹkan yẹn náà ni kò fún mi láǹfààní láì sọ pé kí n máa manage ibì kan náà. And again, kí wọ́n tó fún ọ ní approval, àwọn fẹ́ mọ building tó fẹ́ lò. So mo nílò ìrànlọ́wọ́ ẹ̀yin èèyàn tọ́lọ́run bá ṣẹ́gi ọlà fún láwùjọ, ẹ̀yin tẹ́ ẹ rí jẹ kánú, ẹ̀yin tọ́lọ́run bá pèsè fún, àtẹ̀yin aláàánú. Ọlọ́run pèsè fẹ́lòmíì, kò ní fi ṣàánú ẹlòmíì, dẹ́ ń ṣàánú, kò ní fi kí ṣe gbogbo èèyàn náà ní gbogbo ayé ṣàánú fún. Anybody tí bá ti ń ṣe nìkan lóore, ó ti ṣe nu sí Ọlọ́run. Kò pọn dandan ìgbà tó ń tọ̀ ń bá tó ṣe mí lóore. Sòfà tẹ́ bá ti rántí ẹnìkan lójúmọ́, tẹ́ ń wò ó pé ah, ìgbé ayé ẹni ọ̀ better, bóun náà ìgbé ayé ẹ̀ sì fẹ́ better, ọ̀nà mo fẹ́ fi rẹ́ ní lọ́wọ́, ẹ̀yin náà ti ṣe nu iṣẹ́ ládàá. Kọ́lọ́ mọ̀ jẹ́ kọ́lọ́ mọ̀ fi ládàá ẹ̀dù gbogbo wa. Now, bọ́lọ̀ ń bá kà yín mọ́ ẹni tí ó ràn mí lọ́wọ́, mo ní mo fẹ́ èèyàn 500 tẹ́lẹ̀ tí yóò fún mi ní ₦100,000, but 100,000 yẹn, 500 gan ò débì kan, kò tó nǹkan kan, but tó dé, ó máa níbi tó máa dé, but tá àti rí èèyàn 100 gan tí yóò fún wa. Meanwhile, bàbá rí èèyàn tí ó fún wa jù bẹ́ẹ̀ lọ déédéé, bàbá rí èèyàn tí ó fún wa tí ò ní tó bẹ́ẹ̀ déédéé. Àwọn èèyàn ká máa fi èèyàn sin lọ́hùn, wọ́n á máa fi iṣẹ́ ládàá bẹ lọ́hùn, wọ́n á máa fi iṣẹ́ ládàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́hun. Bó bá jẹ́ kan nù wọn, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp kí n fún yín láka nọ́mbà +2349048519362, +2349048519362. Bó bá jáka nọ́mbà mi gangan lẹ fẹ́, Polaris Bank ni, Polaris Bank ni, 4091899393, 47 4 4091899393. Ó kọ tí mẹ́ńbẹ̀, Awikonko TV and Advertising Company Limited, Awikonko TV and Advertising Company Limited. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Live. Ẹ subscribe sí YouTube channel mi, Àkàndá Ọ̀rọ̀ Awikonko TV, Àkàndá Ọ̀rọ̀ Awikonko TV. Ẹ wá ní nǹkan pàtàkì láti bá mi sọ lẹ́ẹ̀kan sí, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́, àjùwàṣe o.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.